Hello, ẹ̀yin èèyàn mi àtàtà, àwọn èèyàn mi tán sẹ́lẹ̀ ń kẹjọ, àwọn èèyàn mi tán mọ bó ṣe ń lọ, àwọn èèyàn mi tó jẹ́ pé ẹ ní rí ìbànújẹ́ títí láíláí ọjọ́ ayé yín. Gbogbo ẹ̀yin, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ Naomi, ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa. Àánú Ọlọ́run á péye. Ayọ̀ la máa fi lu ọdún yìí já o. Ayọ̀ tá fi bẹ̀rẹ̀, òun la máa fi parí ẹ̀ lágbára Kristi Jesu Olúwa wa. Bákan náà, nínú ọdún tuntun tá ń lépa yìí lórúkọ Jésù, a fi gbogbo àánú Ọlọ́run, a fi rí láyọ̀ àtàlàáfíà. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí address pọ̀ ju, báwo náà ṣe ń sọ, ó pọ̀ ju lẹ́tà lọ. Ẹ̀yin èèyàn mi, kí má ṣe kékeré. Pẹ̀lú bá ṣe sọ wípé níṣe ni ẹ̀gbọ́n Ashley tó lọ na ìyá orogún ẹ̀, orogún àbúrò ẹ̀, ṣé lè yìí bọ́ sí, ṣé lè yìí bọ́ sí. Wọ́n dìídì sọ wípé bí ní olórí Ashley bó ṣe dé bẹ̀ báyìí, bó ṣe sọ wípé pé kábíyèsí lé òun jáde, ó ti tú òun jáde nítorí ọkọ òun, nítorí kíní o. Àti ìgbà tó ọmọbìnrin èṣù yẹn ti wọlé, ọmọbìnrin yẹn ò fẹ́, ní kábíyèsí ò fẹ́ jẹ́ kí àwọn ọmọ mi káwọn gbádùn ní ààfin. Wọ́n ní ẹkún gidi gan. Ṣé o dẹ̀ mọ̀ pé Ashley oníṣẹ́ ibi ni? Wọ́n ní asunkúnrojọ́ pé túlétúlé ni. Bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn mi, nígbà tán ní bọ̀bọ́ yẹn tó na, wọ́n ní kì í ṣe nínà kékeré o. Nínà tó jẹ́ pé ó na ọmọ yẹn, ọmọ yẹn faint. Ah! Ẹ rí pé ìyà lélẹ̀ yìí. Ìjà ìgboro làwọn people yìí ń wà o. Ìjà orílẹ̀-èdè sí orílẹ̀-èdè. Ee, ee, ee. Ó máa dẹ̀ ṣe o. Ná bá ní bí kábíyèsí wọ́n ti wá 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 wọn rí. Àwọn kan náà ta bọ̀bọ́ yìí lólobó pé wọ́n mọ ibi tó máa ń lò sí l'Ékòó. Ó ti sá kúrò, pé kò tiẹ̀ sí níbí báyìí, pé kò sí ní Àkúrẹ́ àbí kò sí ní Ifẹ̀ o. Wọ́n ló lọ bá ní, ó lọ sí Àkúrẹ́ lọ bá ní. Naomi ò tiẹ̀ tí wá sí ààfin nítorí one way or the other nǹkan tí àwọn kí ló ń jẹ, kinsmen tó ń sọ fún pé kó parí gbogbo ètò tó yẹ kó ṣe, kó má ṣe kan kù, kó tó padà sí ààfin. Òun lọmọ yẹn ṣe wà ní Àkúrẹ́ lọ́dọ̀ màmá ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ láti sọ fún yín, àti ṣàlàyé yékéyéké. A kàn fi eléyìí, a kàn ń touch àwọn eléyìí kẹ́ lè mọ ibi tí a bá ọ̀rọ̀ dé. Láì fọ̀rọ̀gùn, wọ́n ní kábíyèsí ó ti banish Ashley pátápátá bá ṣe gbọ́ allegedly. Kí Ọlọ́run kó jẹ́ kí gbogbo ẹ̀ kó wá sí ìmúṣẹ. Kí kábíyèsí má tún lọ reverse ọ̀rọ̀ ẹ̀. Torí ọ̀rọ̀ kábíyèsí gan-an, ó tiẹ̀ ti sú gbogbo àwọn èèyàn. Báwo lèèyàn ṣe máa ṣiṣẹ́ búburú? Èèyàn ṣe bí, ṣe bí, ṣe bí, ṣe bí débi pé àwọn ọmọ tuntun jòjòló, àwọn ọmọ kékeré tọ́lọ́run tún ṣẹ̀ṣẹ̀ fún yín. Kábíyèsí dẹ̀ mọ wàhálà tó ṣe kí gbogbo ogun yìí fi ṣẹ́. Ó mọ ibi tó sáré dé, ó mọ ibi tí wàhálà tó ṣe láàárọ̀, ṣé láàárọ̀, lọ́sàn-án, lóru tó máa gbọ́ pé à, Naomi o, oyún ẹ̀ ti ṣe kíní, ó ti ya, wọ́n ti rush ẹ lọ sí hospital, ó tún máa wá, ó tún máa máa bẹ doctor pé doctor kó make sure pé nǹkan kan ò ṣe àwọn ọmọ yẹn. Doctor, àìmọye information tá ti gbọ́ pé àwọn ọmọ yẹn o, kíní kan o, kábíyèsí ó ti tẹ́, àwọn ọmọ yẹn pé, kábíyèsí á sọ fún doctor, doctor báwo ni, doctor á sọ pé kó fara balẹ̀, kó fọkàn balẹ̀. Àìmọye ìgbà tí wọ́n máa tún sọ pé 50-50. Àìmọye ìgbà tí wọ́n máa sọ pé wọ́n tún ti lose kan. Àìmọye ìgbà tí wọ́n tún máa sọ pé ó tún ti ṣe dáadáa. Gbogbo ẹ̀ ti ṣe kí, ah ah. Kí là tí gbọ́ irú information? Ṣó jẹ́ kí wọ́n wá bí ọmọ náà tán, kí ìyá k'Ọlọ́run dẹ̀ wá pa ọmọ mọ́. Àṣé gbogbo wàhálà hílàhílo tí Naomi ní àti bó ṣe lọ dènà dé tán yìnbọn sí gbogbo mọ́tò tó ti wà unconscious for how many days tó wà coma.
Ọlọ́run keep àwọn ọmọ yẹn, ó pa wọ́n mọ́ ni. Kẹ́ mọ̀ pé Ọlọ́run dìídì mú iṣẹ́ ẹ̀, ó mú ìlérí ẹ̀ ṣẹ. Torí ẹ̀ náà ṣe sọ pé ẹni tí Ọlọ́run bá pa, pé ọba ayé kan kò lè pa. Bẹ́ẹ̀ ni, wọ́n ní kò sí ohun ìjà olóró tó lè ṣe sí ọmọ Ọlọ́run tó lè pa wá lára. Àtẹ̀yìn àti àwa tá à ń sọ fún wa, àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa, àti Naomi àti gbogbo àwọn ọmọ àti kábíyèsí. Kò sí ohun ìjà olóró tó ń ṣe sí Naomi yẹn. Ah, torí Naomi ni target o. But ìgbà tí Ọlọ́run ò dẹ̀ gbà fún wọn ńkọ́, wọ́n tún láwọn ọmọ ló kàn. Wọ́n tún ṣe tàwọn ọmọ, ẹ wo àwọn ọmọ kékeré tó ṣẹ̀ ń bọ́ nínú ẹ̀jẹ̀. Hey, tó ń tí dé bí kankan, tó ń mọ nǹkan kan. Àwọn olórí àgbà àyà, àwọn eléṣù, àwọn èṣù bélékè tó ń sọ wípé àwọn fẹ́ pa ọmọ yẹn. Ṣé Ọlọ́run máa gbárù, ó máa gbárù àdéhùn yẹn? Kò lè gbárù àdéhùn yẹn, kò lè mú ìṣe fún wọn. Àdéhùn yẹn ò lè ṣẹ fún wọn. Gbogbo bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń mọ̀ tán tí ara wọn náà ń pa. Jọ̀kanjọ̀kan wọ́n kàn máa, àwọn nìkan náà máa lọ pokùnso. Àwọn kan náà máa forí ọwọ́ ara wọn ṣe ra. Bẹ́ẹ̀ náà ló máa rí ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àfi tó bá change, kán ronú pìwàdà, kán sọ wípé, ah, k'Ọlọ́run kó dáríjì wọn. Àwọn ò ṣe iṣẹ́ ìjàmbá mọ́. Olúkálùkù máa gbé láyọ̀ àti àlàáfíà ní ilé ayé ẹ̀. Tó fi, àfi yẹn nìkan o. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé wọ́n yìí ń tẹ̀síwájú láti ṣe Naomi ní ìjàmbá, àbí wọ́n ń tẹ̀síwájú láti pa Naomi lẹ́kún lórí àwọn ọmọ yẹn, àbí tó yìí ń tẹ̀síwájú tó fẹ́ scatter àárín kábíyèsí àti ìyàwó ẹ̀. Àfi tó bá jẹ́ pé àwọn ni kábíyèsí kọ́kọ́ fẹ́ sí ààfin kí Naomi tó lọ gba ọkọ wọn ní ààfin. Òun nìkan ni o. Even pàápàá wọ́n ṣe fi ilé ọkọ wọn sílẹ̀ tó tún wá sí ààfin. Kí kábíyèsí wá ṣe wá wò ṣùṣù pé àwọn fẹ́ ṣẹ̀ fẹ́ lọ fẹ́ ọmọ kékeré bíi tiẹ̀, kóun ṣẹ̀ fẹ́ ìyàwó tiẹ̀ nítorí pé gbogbo ìyàwó oníyàwó tóun kó jọ kò sí èrè ẹ̀ ńbẹ̀. Òun ò ní ṣe yẹn pé kóun lọ fẹ́. Wọ́n á tún sọ wípé àwọn tó fẹ́ dènà dé pé kábíyèsí ò gbọdọ̀ tún lọ fẹ́ ìyàwó tiẹ̀. Ah, ìyẹn náà léwu. Ìyẹn náà ṣòro ṣe fún wọn náà torí Ọlọ́run ò ní gbà tí wọn. Ká bá ń torí pé Naomi ti wà nílé kábíyèsí, kábíyèsí ti fẹ́ ìyàwó ẹ̀ ní ṣùlọ́kà. Nítorí pé ẹ fẹ́ wá gba ọ̀nà èbúrú ba ayé kábíyèsí jẹ́, torí ayé tí yín lè máa bàjẹ́ kì í ṣe ayé kábíyèsí. Nítorí pé ẹ fẹ́ da ìjọba kábíyèsí rú, ayé tí yín dẹ̀ lè máa bàjẹ́. Pẹ̀lú gbogbo àwọn tó ń lépa láti wá sáàfin, láti wá jẹ́ kí ààfin yẹn dàrú, kán lè sọ kábíyèsí lórúkọ tí Ọlọ́run fún. Ah, tógo bá ń jẹ́ ti Jésù Kristi lágbára ẹ̀jẹ̀ Jésù. Ah, Ọlọ́run á dìde togun-togun, á dìde tìjàtìjà, á dìde nínú agbára. Á ṣèrànwọ́ fún Naomi àti kábíyèsí. Àwọn ọ̀tá wa, àwọn ọ̀tá Naomi àtàwọn ọ̀tá wa, gbogbo wọn náà máa ṣubú dànù. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, tí wọ́n bá sọ wípé àwọn ò ní dẹ̀yìn, ó wí kan máa rí pé wọ́n máa fọwọ́ ara wọn ṣe ra wọn. Lágbára ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run aláàánú, aláàánú, ọba tó dìde fún wa láti wá ran gbogbo ayé lọ́wọ́, tó ní ìbànújẹ́ ti parí, gbogbo nǹkan tí ò da, pé Jésù ti ra gbogbo wa padà lọ́wọ́ wọn. Ó ti rà wá kúrò lọ́wọ́ ìgbèkùn. Ó ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ó kú, ó ní ká wá lè yè, torí ká wá lè máa yè títí ayé, ká má bàa kú mọ́. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ lòun náà tún ṣe yè, pé òun ti yè o. Ìgbà tóun ti yè, kò sẹ́ni kan tó máa kú kú ikú kan. Pé bẹ́ẹ̀ èèyàn tí ẹ̀ kú, but á yè lọ́jọ́ iwájú, ìyẹn fún ẹni tó bá gbàgbọ́ ní Olúwa àti Olùgbàlà. Bẹ́ẹ̀ ni, ó ní ká, ó lóun kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ó ní òun wọ́n pa òun lára nítorí àìṣedéédéé wa. Gbogbo ẹ̀ṣẹ̀ wa wọ́n fi pa Ọlọ́run, wọ́n pa Jésù lára. Ó ní nítorí ẹ̀ṣẹ̀ wa wọ́n fi pa Jésù lára. Ó ní ìnà tó ń na Jésù, ṣé ẹ mọ̀ pé wọ́n kàn mọ́gi, wọ́n kọ́ tó kàn mọ́gi kan wọ́n na bastard sí lára. Ó ní ìnà wa, ìnà tó ń nà, ó fún wa lálàáfíà, ká wá lè ní àlàáfíà. Tá bá ti mọ gbogbo yẹn, gbogbo tí ó ní ìnà àlàáfíà wa ó wà lára ẹ̀. Ó ní nípa ìnà rẹ̀, nípa nínà tó fi na Jésù, òun náà fi mú wa lára dà. So àwa kì yóò kú bí kò ṣe yíyẹ nítorí pé ká lè ròyìn iṣẹ́ Olúwa. Bẹ́ẹ̀ ni, òun náà là ń ròyìn o. Ẹ̀yin èèyàn wa, kẹ́ gbọ́ mi dáadáa. Àfi ẹnikẹ́ni tó bá sọ wípé Naomi o àti kábíyèsí o àtàwọn ọmọ tí Naomi bí, tó ń sọ wípé wọ́n fẹ́ ní wọ́n lára. Àwọn nìkan náà máa ní ìṣòro ayé o. Lágbára ẹ̀jẹ̀ Jésù.
Àwọn nìkan, wọ́n sọ pé àwọn ò ní fi Naomi lọ́rùn lẹ̀. Àwọn nìkan, ọwọ́ ara wọn náà máa fi ṣe ra wọn. Agbára ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n sáré mú wá fún yín. Torí kábíyèsí wọn ló ti bá àṣẹ, ó ti bá níṣẹ́ pé kó kúrò láàfin. Wọ́n níbi tí wọ́n á sọ fún àwọn security pé kí wọ́n kó gbogbo ẹrù Naomi. Ah, not ẹrù Naomi, ẹrù Ashley, Ashley oní ìka èèyàn tó fẹ́ pa èèyàn. Ẹni fẹ́ pa èèyàn, àwọn ogun ọ̀run náà máa pa dànù. Àwọn áńgẹ́lì lọ́run, àwọn náà máa ṣe ṣìbàṣìbò. Wọ́n ní kí wọ́n kó gbogbo ẹrù ẹ̀ kó máa jù sí ìta. Ibi tí wọ́n ti ń kó gbogbo ẹrù Naomi tán, àwọn security wọ́n kó abẹ́nu ẹrù Ashley jàre. Wọ́n ṣe ń kó gbogbo ẹrù Ashley síta, tán kó síta. Wọ́n níbẹ̀ lẹ̀gbọ́n tó ṣe ìjàmbá yìí, bí wọ́n ṣe wá fara hàn wá wà. Ṣé ẹ̀gbọ́n ẹ̀ ni? Wọ́n ní, wọ́n lọ́ uncle ẹ̀. Uncle ẹ̀ wá wá. Wọ́n ní bí uncle ẹ̀ kàn ṣe dé ní, ẹ́. Ó dà pé uncle ẹ̀ yẹn wà nínú àwọn tó ń ṣe ìjọba irọ́, tó ń ṣe ìjọba tó fi ń ti Ashley lẹ́sẹ̀ pé kó máa ba ààfin jẹ́. Wọ́n rán níṣẹ́, gbogbo iṣẹ́ tó ń rán Ashley, òun náà ń jẹ́ yẹn, náà ń jẹ́ fún, náà ń jẹ́ ní kábíyèsí. Ashley nìkan kọ́ ló ti ń ṣiṣẹ́ yẹn. Àwọn láfògidì tó tún wà láàfin, àwọn náà wà nínú àwọn ìjòyè. Àwọn wà nínú àwọn tí wọ́n rán Ashley níṣẹ́. Wọ́n ní bí uncle yẹn kàn ṣe dé bá kábíyèsí. Ẹ́, pé kábíyèsí tó dé bá wọn pé tó ti ń sọ ẹrù Ashley dànù síta. Wọ́n ní kábíyèsí wá ní, uncle ẹ̀ wá sọ fún kábíyèsí pé kí ló ṣẹlẹ̀? Ṣé ọ̀rọ̀ yìí àbí nǹkan mi? Kábíyèsí ní ṣé o ṣáà gbọ́ gbogbo nǹkan tó ń sọ pé ó ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yìí náà ni. Wọ́n ló bẹ̀rẹ̀ sí ní bẹ kábíyèsí. Kábíyèsí ní báwo ló ṣe fẹ́ bẹ̀ mí? Ó ti tó gẹ́, ó ti tó gẹ́, ẹ má pa òun. Ìtò òun ṣe, ìtò òun bí ẹ̀ fún wọn láàfin kó tó. Ó wá ní kí kábíyèsí, ó ṣàbẹ̀bẹ̀bẹ̀. Kábíyèsí ní òun ò fẹ́ gbọ́. Ẹ mú ọmọ yín sọ́dọ̀ kẹ́ lọ train ẹ̀. Ẹ train ẹ̀ bí wọ́n ṣe ń train ẹ̀. Thank God pé ìyá ẹ̀ wà láyé, pé kí wọ́n lọ bá ìyá ẹ̀. Ó dàbí pé grandma ẹ̀ yẹn náà pé ìyá ẹ̀ tó lọ train. Pé ẹ train ọmọ yín, ọmọ yín ò ní home training. Kò mọ bó ṣe ń hùwà. Ẹ lọ kọ́ ní ìwà tó yẹ kó máa fún àgbàlá. Wọ́n ní kì í tiẹ̀ ṣe pé ìyẹn nìkan pé the way tó fi, wọ́n ní ọ̀rọ̀ tó sọ nípa kábíyèsí pé ó lágbára. Wọ́n ní kábíyèsí pé finally, finally pé kò lè wọ ààfin yìí mọ́. Wọ́n ní bí uncle yẹn ṣe wá sọ pé ẹ́n, tó bá jẹ́ bẹ́ẹ̀ o, á jẹ́ pé kábíyèsí ẹ̀ ń wá wàhálà o. Wàhálà lẹ̀ ń wá o. Wàhálà kábíyèsí níbi tí bá o. Wọ́n wá wàhálà. Wàhálà yẹn gangan, gangan, gangan lòún fẹ́ rí. Wàhálà wo lòún tún fẹ́ rí ju gbogbo ìtẹ́ tí ń ṣe fún òun yìí lọ? Ah! Ó tó gẹ́, òun ò gbọ́, òun ò gbà this time around. Àdúrà tá ń gbà. Wọ́n ní gbogbo àwọn security wọn bínú wọn ṣe ń dùn yẹn. Gbogbo everybody kàn ń dunnú pé ah, kí kábíyèsí jọ kó má tún lọ yí òun padà, kó má tún lọ yí òun padà, kó má wá tún dọ̀la kó tún sọ pé Ashley tún wà láàfin. Nǹkan tá a gbọ́ nìyẹn. Ẹ̀yin èèyàn wa, allegedly bá ṣe gbọ́ nìyẹn, torí ẹ̀ mo ṣe ń ya tètè deliver ẹ̀ fún yín. Wọ́n ní nǹkan tí kábíyèsí sọ ni. Ṣé ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ? Ó ju bẹ́ẹ̀ lọ. Wọ́n wá, àhà, ìjà gbóró náà ń fẹ́ yìí. Ìjà gbóró náà ń wà yìí. Káwọn ará Ifẹ̀, káwọn ará ọ̀hún yẹn kan dìde kan sọ pé káwọn boys, kí Gbénró lọ kó boys kó wá bá àwọn ní Ifẹ̀. Wọ́n fẹ́ ba nǹkan jẹ́, wọ́n fẹ́ pa ara wọn nìyẹn. Èyí tí kábíyèsí ṣe yẹn ó dáa. Kábíyèsí, ẹ lé Ashley lọ pátápátá. Ẹ lé, torí tí ẹ bá fẹ́ kí ìjọ kó ba ìjọba yín jẹ́, ẹ jẹ́ kí Ashley fún yín ní ààyè ní ààfin. Gbogbo àwọn nǹkan tó yẹ kí ẹ tẹ̀lé, tẹ tẹ̀lé, tẹ tẹ̀lé. Gbogbo nǹkan mèremère tí Ashley ti ṣe fún yín, tó ti ṣe commit, tó ti commit bàjẹ́ bàjẹ́ nínú ààfin. Ó ti tó láti mú yẹn, láti mú gbogbo kíní yẹn, evidence yẹn dání. Ká má tí sọ èyí tó ṣe gbẹ̀yìn. Ṣé tó bá, Ọlọ́run má jàre kò ṣe dáadáa. Nígbà tí Ashley ti ṣe many, many things, tó ti ṣe, ó ti ṣe spiritual títí, títí ló wá rán ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ wá lọ dènà dè Naomi tó lù, tó lù, Ọlọ́run má jẹ́ kó lù pa. Ọlọ́run ló ń ṣọ́ ọmọ yẹn, ló ń yọ Naomi ní gbogbo ibikíbi tó bá ń lọ. Kí là bá máa sọ? Evidence eléyìí gan ti tètè, ó ti tó gẹ́. Justification yìí ó ti tó gẹ́. Kí kábíyèsí fi Ashley lẹ̀ kó máa lọ àlọ́ rámirámi. A ní rábọ̀ ẹ̀ o. Agbára Kristi Jesu. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé bẹ́ẹ̀, ẹ ṣé gan. Ẹ bá mi share, ẹ bá mi like, kí ẹ dẹ̀ bá mi subscribe, kí ẹ dẹ̀ bá mi like. Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo wa o.
Àmín. Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ mo ṣe ní kí n fi sí yín létí. Màá tún máa fún yín ní àwọn tó tún lágbára, tó dùn, tó dùn, tó dùn. Rere lẹ máa fẹ́ tí yẹn máa gbọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ní fi gbọ́ ibi. Jésù Olúwa wa. Amen. Ẹ ṣé gan, bẹ ṣe ń tẹ́tí sí wa. Bye.